Mo kí wa wípé a kú déédéé wòye o, ẹ sì kú àfojúbà mi. Ara ò le bí ọ̀dẹ̀ ò dùn bí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa ní àǹfààní mìíràn ká tún lè máa gbọ́ra wa. A sì tún kú oṣù tuntun, oṣù kẹta, oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa. Ọpẹ́ wa máa pọ̀ ju tàtẹ̀yìnwá lọ torí pé Ọlọ́run yóò fi ìdáhùn sí gbogbo ẹ̀bẹ̀ wa. A ó sì súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ, a ó sì pé nínú rẹ̀. Ìkànnì tí a tún ti ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìjìnlẹ̀ ẹ̀kọ́ tí ọ̀rọ̀ Ọlọ́run ni a wà báyìí. Àkòrí ẹ̀kọ́ tí a ó sì máa kọ́ lénìí ni pípé nínú Kristi. Pípé nínú Kristi. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń gbọ́rọ̀ yìí tí wọ́n sì ń fi ránṣẹ́ sẹ́lòmíràn, tó sì ń fìfẹ́ hàn nípa mímáa like ẹ̀, tó sì ń pín káàkiri, tí wọ́n sì ti subscribe, tó ti tẹ subscribe láti lè máa gbọ́, wọ́n fi ránṣẹ́ sáwọn òbí wọn, àwọn ọ̀rẹ́ wọn láti jẹ́ kí ọ̀rọ̀ ká máa gbọ́rọ̀ Ọlọ́run. Bá bá ń wo àwọn nǹkan tó kù, ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run náà ká máa gbọ́, ó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká máa gbọ́, ká sì máa fi ránṣẹ́ sáwọn ènìyàn. Ẹ rí i pé a ó sì di alábùkún fún. Pípé nínú Kristi ni a ó máa kọ́ lé ní ẹ̀kọ́ kẹwàá. Ẹ jẹ́ kí a wá Olúwa nínú àdúrà ká tó máa tẹ̀síwájú. Olúwa Ọlọ́run, a máa gbé yín ga o torí pé ẹ̀yin ni ẹ pé tán, ẹ̀yin ni ẹ sì lè mú wa pé nínú yín torí agbára wa ò ká. Bàbá mímọ́, ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti lè jọ̀wọ́ ara wa sílẹ̀ kí a bá lè di pípé nínú yín. Ẹ kọ́ wa ní ẹ̀kọ́ náà láti ọ̀run wá. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká pa àwọn ará wa láti kọ́ ẹ̀kọ́ náà. Ìwé Kólósè kejì ni a wà báyìí, ibẹ̀ la ó ti kọ́ ẹ̀kọ́ tòní. Àwọn ìwé míì tẹ́ tún lè wo ìwé Hébérù orí 7 ẹsẹ̀ 11, ìwé Àìsáyà orí 61 ẹsẹ̀ 3, ìwé Kọ́ríńtì kínní orí 3 ẹsẹ̀ 6, ìwé Dítarónómì náà orí 31 ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 16, ìwé Róòmù náà orí 2 ẹsẹ̀ 28 àti ẹsẹ̀ 29 àti ìwé Róòmù orí 7 ẹsẹ̀ 7. Ṣọlá Ọláolú ni orúkọ tèmi. Amójú ẹ̀rọ mi ni Akin Ọláolú. Ẹ jẹ́ ká gbé Bíbélì wa kí a jọ wo ọ̀rọ̀ Ọlọ́run, ká jọ gbé yẹ̀wò. Ní abala àríwísí, tá a bá ní ìbéèrè tàbí àfikún tàbí nǹkan tẹ́ fẹ́ jẹ́ ká ṣe, ẹ lè sọ ọ́ síbẹ̀ ní agbára Ọlọ́run, a ó sì ṣe, torí Ọlọ́run ló lè jẹ́ kí ohun gbogbo kó di ṣíṣe. Ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ atọ́kùn wa gbòógì fún ti òní. Ó ní ìwé Kólósè kejì orí 16 àti 17. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni máa ṣe ìdájọ́ yín ní ti jíjẹ tàbí ní ti mímu tàbí ní ti ọjọ́ àsè tàbí ní ti oṣù tuntun tàbí ọjọ́ ìsinmi. Àwọn tí í ṣe iṣẹ́ òjìji ohun tí ń bọ̀, ṣùgbọ́n tí Kristi lé ara. Kí ni eléyìí fi ń kọ́ wa? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì jẹ́ ara ẹsẹ̀ Bíbélì tó jẹ́ wípé onírúurú ọ̀nà ni wọ́n ti túmọ̀ rẹ̀ sí nínú Bíbélì. Àwọn tó bá ń gégò, tó bá máa ń mu nǹkan, ara ẹsẹ̀ Bíbélì tó máa ń sì túmọ̀ léléyìí pé bóyá kí n máa mu tó wù mí, tàbí má ṣe dájọ́ mi o, ohun tó bá wù mí mo lè ṣe, mo lè ṣe báyìí lọ́jọ́ tó wù mí o, mo lè jẹun tó wù mí o, ká mọ jẹ̀gbẹ́ lókù náà nù nígbà téèyàn bá lè, tàbí ká mọ jòkúta nígbà téèyàn bá lè jẹun tó wù ú, àbí èmi mo lápá mi bá lè bẹ́ bẹ́nu. Ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ sí ní yànnàná ọ̀rọ̀ yìí lọ, a ó mọ̀ wípé kíní tí Pọ́ọ̀lù tí ó ń gbìyànjú láti sọ kọ́ ni eléyìí, toró ní àṣà tí àwọn ọmọ Ísírẹ́lì máa ń ṣe tí ó ń sọ nípa rẹ̀. Téèyàn bá fẹ́ yànnàná Bíbélì, èèyàn kan lè mú láàárín. Kí ni wọ́n ń sọ bọ̀? Kí ni wọ́n sọ débẹ̀? Àti pé níbo náà ń sọ ọ́ lọ? Eléyìí ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ máa ń lo ẹsẹ̀ yìí fún ọjọ́ ìsinmi nígbà míì, ṣùgbọ́n tí kò sì rí bẹ́ẹ̀. Bí ò gbúdọ̀ tàn yín, ọ̀pọ̀lọpọ̀ àṣà ni ó wà ní ìjọ tí Pọ́ọ̀lù tí ó ń kọ̀wé sí. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún wa lára nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọ Kólósè. Tá a bá kà síwájú nínú ìwé Kólósè, ó ń sọ fún ọ pé èmi ò tí ì dé ọ̀dọ̀ yín nípa ti ara o, ṣùgbọ́n mo mọ̀ nípa yín nípa ti ẹ̀mí. Ẹ̀páfródáìtì ọkùnrin nì tó jẹ́ ẹrú ṣùgbọ́n tó jẹ́ olóòótọ́ gidigidi tá a kọ́ nípa rẹ̀ ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Ó ń fún Pọ́ọ̀lù ní ìròyìn nǹkan tó ń lọ ní ìwé ní ìlú kọ́ ní Kólósè, torí pé ó ń sọ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀ fún un. Ó sì mọ̀ wípé wọ́n wà ní ìṣọ̀kan. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ Bíbélì yìí fún wa. Ẹsẹ̀ Bíbélì Kólósè orí 2 ẹsẹ̀ 3. Nínú ẹni tí a ti fi gbogbo ìṣúra ọgbọ́n àti ti ìmọ̀ pamọ́ sí. Kristi ni Pọ́ọ̀lù ń sọ nípa rẹ̀ yìí. Gbogbo ọgbọ́n àti ìmọ̀ nínú Kristi nìkan ni a ti lè rí.
Tá a bá ń fẹ́ ọgbọ́n, kò sí nígbà tí Jóòbù tí ó ń sọ̀rọ̀, ó ní níbo lèèyàn ti lè rí ọgbọ́n. Tá a bá wo ìwé Jóòbù orí 28 ẹsẹ̀ 12. Paul wá dá ìbéèrè náà nínú ìwé Kólósè orí 2 tí mo kà fún wa yẹn pé gbogbo ọgbọ́n, gbogbo ìmọ̀ pátápátá inú Kristi ló wà. Ṣé ẹ mọ̀ pé nígbà tá à ń kọ́ títayọ Kristi, a sọ pé Jésù ó tayọ ohun gbogbo, ó tayọ ọgbọ́n, ó tayọ òye. Eléyìí Paul wá sọ fún ọ pé ẹ má jẹ́ kí ẹ̀kọ́ èké kankan kí ó gbọ̀n yín dànù o, torí pé ṣé ẹ rí ilé ìjọsìn tó wà ní Kólósè nígbà náà, àwọn tí yìí ṣe Júù ni ó pọ̀ jù níbẹ̀. Àwọn ará Júù kò pọ̀ níbẹ̀. Ìjọ mẹ́ta ni ó wà bẹ́ẹ̀ tí Paul dárúkọ ní ẹsẹ̀ àkọ́kọ́ ní orí 2 Kọ́ríńtì yìí. Ọ̀pọ̀lọpọ̀ ó ní àwọn tó wá jẹ́ Júù ní àṣà wọn tí wọ́n fẹ́ máa kọ́ wọn. Ó ní Paul wá ń sọ, màá sì yànnà náà síwájú sí i. Kí ni Paul wá ń sọ pé ó wá ń gbà wọ́n níyànjú pé ọgbọ́n o, ìmọ̀ o, inú Kristi ló wà. Kí ni ìtumọ̀ èyí pé ọgbọ́n ìmọ̀ inú ká ló wà nínú Jésù, báwo la ṣe lè wá rí? Ọgbọ́n Paul ń sọ fún ọ wípé ẹ má ẹ bí ẹ ṣe wà ní ìṣọ̀kan yẹn, ẹ máa wà ní ìṣọ̀kan. Àwọn ilé Ọlọ́run wa, nílé àwọn inú ilé Ọlọ́run wa, ǹjẹ́ a wà ní ìṣọ̀kan? Ẹ rí i pé nígbà nínú ìwé ìṣe àwọn àpọ́stólì, ìgbà tán wà ní ìṣọ̀kan lẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀. Bí a bá sí ní ìṣọ̀kan nínú ẹgbẹ́ akọrin, ẹgbẹ́ obìnrin, ẹgbẹ́ ọkùnrin, ẹgbẹ́ ọ̀dọ́, ẹgbẹ́ ọ̀dọ́ langba, ẹgbẹ́ arúgbó, ẹgbẹ́ omidan, a lè rí ìtẹ̀síwájú. Ẹ̀mí mímọ́ kò lè wá. Ọgbọ́n àti ìmọ̀ tí Jésù ń sọ yìí, a kò lè rí gbà. A gbúdọ̀ wà ní ìṣọ̀kan. Ìmọ̀ wa, a lè jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n a gbúdọ̀ wà ní ìṣọ̀kan. Mo rò pé ò ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Mo rò pé bó ṣe yẹ kó, rárá o. Ẹ jẹ́ ká gbàdúrà pé Ọlọ́run túmọ̀ ọ̀rọ̀ yẹn sí mi. Kì í ṣe pé Bíbélì ni ó máa ń fún wa ní ìdáhùn ti Bíbélì. Paul sì ń sọ wípé nípa ti ètò, tẹ́ bá ka ẹsẹ̀ 5 ìwé Kólósè tí a sọ yìí, ó ní pé wọ́n ní ètò, ìjọ yìí pé ó ní ètò, wípé wọ́n ń ṣe nǹkan kan ní ètò létò nínú ilé wa, nínú ìjọ wa. Ǹjẹ́ a létò? Àbí dandawì olóko ògbówó dandawì là ń ṣe? Ó bá ti di danda, Ọlọ́run ètò ni Ọlọ́run. Gbogbo nǹkan ó létò. Nígbà tó máa ń bẹ́ lòmíì sọ̀rọ̀ wípé já ṣe báyìí, já ṣe jẹ́jẹ́, jẹ́ ká ṣe eléyìí tán. A ní rárá, omi ò gbà ọjà. Rárá, rárá. Èèyàn gbúdọ̀, Yorùbá sọ pé wọ́n kánjú tu olú ọ̀rán igba, igba, igba olú ọ̀rán ò tó kòkó ọbẹ̀ kan. Ẹ jẹ́ ká fi sùúrù ṣe nínú ilé, nílé ìjọsìn. Ẹ má jà mọ́ ṣe dáńdáwì. Kí á ní ètò gẹ́gẹ́, ká sì gbé kalẹ̀ pẹ̀lú ọgbọ́n Ọlọ́run ní ìmọ̀ tirẹ̀. Nígbà náà ni ìṣọ̀kan yóò wà. Nígbà náà ni a ó máa dàgbà nínú ẹ̀mí tó rá ń sọ̀rọ̀ nípa, Paul ń sọ̀rọ̀ nípa ìdàgbàsókè nínú ìsìn, kí ọ̀wọ̀, kí ìsìn wa kó máa lọ́wọ̀, kó bọ̀wọ̀ fún Ọlọ́run. Ìrìn wa kì í ṣe nílé ìjọsìn nìkan, ìrìn wa gan kó bọ̀wọ̀ fún Ọlọ́run. Ìsọ̀rọ̀ wa kó bọ̀wọ̀ fún Ọlọ́run, kó fi ọmọ Ọlọ́run hàn nínú ayé wa. Olúwa ràn wá lọ́wọ́ o. Ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ 6 àti 7. Kí ló ń sọ fún wa? Nítorí náà bí ẹ̀yin ti gba Kristi Jésù Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ sì rìn nínú rẹ̀. Ẹsẹ̀ 7, kí ẹ sì fi gbòǹgbò múlẹ̀, kí ẹ sì gbé ìyìn rẹ̀ ró nínú rẹ̀, kí ẹ sì fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ yín gẹ́gẹ́ bí a ti kọ́ ọ yín, kí ẹ sì máa pọ̀ nínú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Ẹ gbọ́ nǹkan tí ó sọ. Àwọn ọ̀rọ̀ kan ó ṣe gbòógì ní nǹkan tí ó sọ fún wa níbí báyìí. Sọ gẹ́gẹ́ bí nǹkan tí mo ti sọ, kí ẹ̀kọ́ èké kó má bàa gbá wa dànù, pé kí a fi ẹsẹ̀ múlẹ̀. Kí la gbà? Ó ní gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe gba Kristi. Mò ń lọ ilé ìjọsìn ò tí ì sọ pé èèyàn gba Kristi o. Ọ̀tọ̀ ni kéèyàn gba ẹ̀kọ́, ọ̀tọ̀ ni kéèyàn gba Kristi. Eléyìí kò yé ọ̀pọ̀lọpọ̀. Mo gba Kristi túmọ̀ sí pé mo Kristi gangan gẹ́gẹ́ bí ènìyàn, mo gbà á gbọ́, mo ní ìbáṣepọ̀, mo ti ní ìbálàjà pẹ̀lú Kristi, mo ti di ọmọ Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé church yẹn là ń lọ. Tó bá dé church wa, pásọ̀ wa ń wàásù gan. Rárá, kì í ṣe pé a gbúdọ̀ ní ìbáṣepọ̀. Ǹjẹ́ ìgbàgbọ́ wa dájú? Ǹjẹ́ ìgbàgbọ́ rẹ dájú? Ǹjẹ́ ìgbàgbọ́ mi dájú? Ó ní gẹ́gẹ́ bí ẹ ṣe gba Kristi, bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú rẹ̀. Ǹjẹ́ ẹ ṣe pé bàbá sọ pé àìka Bíbélì fúnra wa, bàbá sọ pé là ń sọ, àlùfáà wa sọ pé la jókòó tì? Kì í ṣe wípé kì í ṣe pé à ń bá Ọlọ́run rìn tìkára wa. A gbúdọ̀ máa bá Ọlọ́run rìn kí a máa dàgbà nínú Kristi. Mi ò gbúdọ̀ tàn yín. Mo bọ̀wọ̀ fún àwọn àlùfáà gan. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àlùfáà, wọ́n jẹ́ olóòótọ́ torí pé Kíní téèyàn bá ní ní ó fún yàn, níbi tán bá mọ̀ mọ́, níbi tán bá mọ̀ mọ́ náà sọ fún wa mọ́. Ṣùgbọ́n nígbà tí àwa gangan bá bá Jésù Kristi rìn, wọ́n sọ wípé ẹni tí ó fún yàn ní olórí, wọ́n lẹ́ni tí ó fún yàn tẹ́ru, ó gbúdọ̀ ní baba léèsì ńlẹ̀. A gbúdọ̀ ní kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tá a bá lọ ilé ìjọsìn, ṣé ká bá gba ìbùkún ni àbí ká bá wà níwájú Ọlọ́run, ká bá kọ́ ẹ̀kọ́, ká bá lè dàgbà láti pèsè wa sílẹ̀ fún ìjọba ọ̀run? Kò sí ẹ̀ṣẹ̀ nínú kéèyàn lọ sílé ìjọsìn àti gba ìbùkún o, ṣùgbọ́n ṣé à ń dàgbà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run? Ṣé à ń rìn nínú Kristi? Gẹ́gẹ́ bí ìwé Kólósè orí 2 ẹsẹ̀ 6 ṣe sọ fún wa. A gbúdọ̀ máa dàgbà. Ìgbà tí a gbúdọ̀ jọ̀wọ́ ara wa fún Kristi. Nígbà míì, a gbé Bíbélì, a fi sí abẹ́ ìrọ̀rí. A kọ Sáàmù sínú ìwé, a fi sábẹ́ ìrọ̀rí. Kì í ṣe eléyìí, mi ní kò lè gbà wá là o, ṣùgbọ́n ta ni ọ̀rọ̀? Ó ní nínú ìwé Jòhánù kínní, orí 1, ó ní ní àtètèkọ́ṣe ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Olúwa Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà, ó sì di ara, ó sì ń bá wa gbé. Nígbà tí a bá ń ka Bíbélì, nígbà tí a bá súnmọ́ Jésù tán, yóò dàbí ẹni wípé Jésù gan là ń wò nínú ìwé yẹn. Yóò di bárakú fún wa pé, "Ah, mi ò tí ì ka Bíbélì lénìí, mi ò tí ì bá Ọlọ́run sọ̀rọ̀ lénìí." Eléyìí ló ń jẹ́ bíbá Ọlọ́run rìn. A máa rò pé, "Ah, ká ní Jésù ló wà ní irúpò tí mo wà yìí, kí ni Jésù ó ṣe?" Ó ní Paul, ó ní Ọlọ́run ń lo Paul láti sọ fún wa pé ká rìn nínú Ọlọ́run, ká wà láàyè nínú rẹ̀, ká gba Ẹ̀mí Mímọ́ láàyè kó máa darí wa. Kí ọ̀rọ̀ Ọlọ́run kó wà láàyè nínú wa, ká máa dàgbà. Ẹ rí igi ọ̀pọ̀tọ́ ni tí Jésù fi ṣe àpèsọ́wé nígbà tó rìn lọ, ó rìn bọ̀, ó ní, "À, igi ọ̀pọ̀tọ́ yìí ó dàgbà." Ó ní, "Ẹ jẹ́ ká gé dànù." A gbúdọ̀ dàgbà gẹ́gẹ́ bí onígbàgbọ́. Kì í ṣe pé ká mọ sọ̀tàn sá pé, "À, mo ti, church báyìí mo ń lọ tipẹ́." Rárá o. Ǹjẹ́ o ní ìbáṣepọ̀ nínú Ọlọ́run? Ǹjẹ́ ọmọ Ọlọ́run ni ìwọ í ṣe? Tá a bá wo ìwé Aísáyà, màá tiẹ̀ fẹ́ ka ẹsẹ̀ ìparí ìwé Aísáyà yìí fún wa. Ẹ jẹ́ kí n kà á. Kíní ẹsẹ̀ ìparí ìwé Aísáyà yẹn, ó sọ pé kí a lè pè wọ́n ní igi òdodo, ọ̀gbìn Ọlọ́run, kí a lè yìn ín lógo. Ẹ ti rídìí, a gbúdọ̀ máa dàgbà gẹ́gẹ́ bí igi. Béèyàn bá gbin igi ọdún kìíní tí ó dàgbà, ọdún kejì yóò ní, "À, ó dàbẹ́ tó fi ilẹ̀ dú." Ọ̀rọ̀ Ọlọ́run gbúdọ̀ jẹ́ ilẹ̀ dú fún wa tí a fi gbúdọ̀ máa dàgbà. Nígbà náà ni ẹ̀kọ́ èké ni kò ní gbé wa lọ. Nígbà náà ni Àkànní wà lásán, Àkànní jẹ́ báńkúnjọ. Olúwa yóò ràn wá lọ́wọ́ o. Jésù sọ òwe afúrúgbìn. Ṣé ẹ rí èso? Bá a bá ṣe fẹ́ jẹ́ kó dàgbà ní ọkàn wa ni, Ẹ̀mí Mímọ́ ṣetán láti ràn wá lọ́wọ́. Nínú ìwé Mátíù orí 3 ẹsẹ̀ 10 ló ti sọ̀rọ̀ igi nì tí ò léso tó ní kán gé dànù. Olúwa ò ní gé wa dànù o. Olúwa fún wa ní oore ọ̀fẹ́ láti lè máa so èso, láti lè máa rìn nínú rẹ̀. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó máa bọ́ sí ilẹ̀dú nínú ọkàn wa. A ó sì lè máa dàgbà gẹ́gẹ́ bí olódodo, bí igi tí a gbìn sí ìpadò. Bí ìwé Sáàmù ṣe sọ, tó ń so èso rẹ̀ nígbà gbogbo. Nígbà tá a bá ń súnmọ́ Ọlọ́run, tá a bá, nígbà náà ni pípé nínú Kristi láti lè pé. Jésù Kristi nìkan ló lè sọ wá di pípé. Agbára wa ò ṣe, mò ń pa òfin mọ́ ò ṣe, mò ń ṣe gbá, mò ń ṣàwo ò ṣe. Jésù Kristi nìkan ní ọ̀nà àti ìyè. Ó nìkan ló lè sọ wá di pípé o. Olúwa ràn wá lọ́wọ́ o. Wá ní ìdí tí Paul fi ń ṣàǹtẹnumọ́ wípé nínú Kristi ni a ti lè pé. Torí pé àwọn Júù kan tán ti gba Jésù, wọ́n ń tẹnumọ́, wọ́n mú àwọn àṣà kan wọlé. Ara àwọn àṣà tán mú wọlé tí Paul sọ nínú ìwé Fílípì, tó tún sọ nínú ìwé Tímótì, tó sọ nínú ìwé Róòmù, tó ṣàǹtẹnumọ́ ṣá ara ẹ̀, ó ní ìkọlà. Ìkọlà ó sì ti dópin ìgbà tí Jésù tí ó ti wá sáyé. Torí pé àpẹẹrẹ ìkọlà tuntun ti wà, èyí tí í ṣe ìrìbọmi, òní Paul ń sọ nípa rẹ̀. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ díẹ̀ fún wa nínú rẹ̀. Ẹsẹ̀ 11 sọ pé, nínú èyí tí a ti fi kọ yín nílà, tí a kò fi ọwọ́ kọ yín ní ilà, ní bíbọ́ ara ẹ̀ṣẹ̀ sílẹ̀ nínú ìkọlà Kristi. Bí a ti ṣe sin yín pẹ̀lú rẹ̀ nínú baptism, nínú èyí tí a sì ti jí yín dìde pẹ̀lú rẹ̀ nípa ìgbàgbọ́ nínú iṣẹ́ Olúwa, ẹni tí ó jí dìde kúrò nínú òkú. Ṣé ẹ gbọ́ ohun tí Bíbélì sọ fún wa? Ara nǹkan tí ìwé Kólósè tí ó ń sọ fún wa leléyìí, tí Ọlọ́run sọ fún wa. Ara àwọn àṣà tán gbé wọlé leléyìí pé ara ìkọlà àti àwọn àjọ ìrékọjá. Àwọn iṣẹ́ kan wà tí wọ́n máa ń ṣe gẹ́gẹ́ bí ìrúbọ, lọ mágùntàn wá, lọ ṣe láti ṣe ìwẹ̀nùmọ́. Àwọn ìjọ tí wọ́n ń ṣe kí Jésù Kristi kí ó wá, ó ní ó jẹ́ òjìji. Wọ́n ní oríṣiríṣi àwọn ọjọ́ ìsinmi, Àwọn ọjọ́ tí wọ́n máa ń sinmi, tí wọ́n fúnra wọn, tí wọ́n máa ṣe àjọyọ̀, àjọ ìwẹ̀nùmọ́, àjọ ìrékọjá, àjọ oṣù tuntun, àjọ oríṣiríṣi àjọ. Tá bá ka ìwé Lífítíkù àti ìwé Deuteronomy, a ó rí oríṣiríṣi àjọ. Èyí tí Jésù tó ti kàn mọ́ àgbélébùú, àjọ ìwẹ̀nùmọ́ tí wọ́n lọ wẹ̀. Àwọn tó bá sì ń ṣe lé, wọ́n ń fi àkókò wọn ṣòfò nítorí pé nígbà tí Jésù ti sọ wípé ó parí ní orí igi àgbélébùú, gbogbo ibi tí wọ́n daṣọ bò tán ti máa ń ṣe kínní, aṣọ ìkélé tẹ́ḿpìlì ó fàya ni. Àṣírí bá tú, kò sí ẹbọ mọ́, kò sí ìrúbọ mọ́, torí pé ẹbọ tó ju ẹbọ lọ, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó ti tú wa sílẹ̀. Ó ti sọ pé ó parí. Ó ní gbogbo ohun tí a ti fi ọwọ́ kọ, gbogbo àwọn nǹkan tí a ti fi ọwọ́ kọ, àwọn òfin tí ènìyàn tán ti sọ di jẹun jẹun, tó jẹ́ pé ó ní àwọn Farisí àti Sadusi tí wọ́n fi ń tako Jésù. Mi ò gbúdọ̀ tàn yín, gbogbo nǹkan tó bá ti mú oúnjẹ tàbí owó dání àti parẹ́, ó máa ń ṣòro torí àwọn kan ń jẹ nídìí ẹ̀. Ìdí nìyí tí a fi gbúdọ̀ ṣọ́ra fún ẹ̀kọ́ èké, tí a fi gbúdọ̀ súnmọ́ Ọlọ́run tìkára wa. Ó wà nínú ìjọ lẹ́ni náà. Àwọn àlùfáà olóòótọ́ wà, àwọn tí ì ṣe olóòótọ́ wà, ṣùgbọ́n ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run tìkára wa. Olúwa ràn wá lọ́wọ́ o. Tá bá wá wo abala, ó ní àwọn ọjọ́ ìsinmi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, àwọn ọjọ́ ìsinmi ó pọ̀, ọjọ́ tán máa ń sinmi, ṣùgbọ́n ó ní àwọn ohun tí wọ́n fi ọwọ́ kọ, àwọn òfin tí wọ́n fi ọwọ́ kọ, àwọn òfin tí ènìyàn tí àwọn tí wọ́n bá Jésù jà sí, àwọn Sadusi àti Farisí pé Jésù ó ń bẹ́lẹ́ṣẹ̀ jẹun, ó ń ṣe ara àwọn òfin leléyìí tí ara gbogbo òfin tó ń tẹ̀lé ni pé téèyàn bá ti jẹ́ Júù tó ń ṣe, kò gbúdọ̀ bẹ́lẹ́ṣẹ̀ jẹ, kò gbúdọ̀ bẹ́lẹ́ṣẹ̀ mu. Eléyìí oṣù tuntun àti àwọn ẹni tó bá dẹ́tẹ̀ wọ́n lè lọ, wọ́n ní fọwọ́ kàn. Ẹni tó bá ṣàìsàn kò lè wọnú ilé Ọlọ́run. Àwọn òfin tí wọ́n fi ọwọ́ kọ leléyìí tí wọ́n fi ń ni ara wọn lára. Ó ní Jésù ṣe sọ pé òun gan-an ni Olúwa ọjọ́ ìsinmi. Ọjọ́ ìsinmi tí ọjọ́ keje yẹn ó ti wà nígbà tí Jésù àtọlọ́run ti dá ayé. Àwọn ìsinmi ni wọ́n pe léyìí, èyí tí ń ṣe òjìji èyí tí Jésù tí ó ti mú kúrò ní orí igi àgbélébùú. Àwọn tó tún wá máa ń lo ẹsẹ̀ yìí ni àwọn ọ̀mù, àwọn tó máa ń dágò dọ̀bálẹ̀. Wọ́n sọ pé ara ẹ mọ́ dà mí láàmú, ẹ kàn mọ́ fìyà jẹra yín ni wọ́n mọ̀ sọ pé kéyìn kankan mọ́ dá wọn lẹ́bi. Eléyìí kì í ṣe àwọn oúnjẹ tí wọ́n ń jẹ nígbà tí wọ́n bá ń ṣe àwọn àjọ yìí, òní ó ń sọ. Kí ló ń ṣẹlẹ̀ ní mo ti sọ fún wa, kí tó ń ṣẹlẹ̀ ni wípé àwọn Hélénì tí wọ́n gba Jésù, eléyìí wọ́n gbọ́ rí, wọ́n ṣe rí, kì í ṣe àṣà wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì ti sọ di àṣà. Bó tilẹ̀ jẹ́ pé Jésù ti wá, ó ti parẹ́, ṣùgbọ́n ó ti dùn mọ́ wọn gẹ́gẹ́ bí nǹkan tí èèyàn ti ń ṣe tẹ́lẹ̀ láti mú kúrò. Èèyàn nílò agbára ẹ̀mí mímọ́ láti lè ṣe èyí. Eléyìí tí wá di ẹrù jẹ̀jẹ̀ sí wọn lọ́rùn. Wọ́n wá fẹ́ mọ̀ sọ pé dandan o, ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ gba ìgbàgbọ́ o, ẹ gbúdọ̀ mọ̀ ṣé ni o. Òní Paul ń sọ pé ẹ mọ́ dẹ nìkankan láàmú. Ìyẹn ti kúrò, wọ́n ti gba Jésù, wọ́n ti di òmìnira, wọ́n ti di ọmọ Ọlọ́run. Nínú Jésù nìkan ni èèyàn ti lè pé. Nígbà tí a bá ti kò sí ìkọlà ti ara mọ́, nígbà tí ènìyàn tó bá ti gba Jésù ní tòótọ́, tó jẹ́wọ́ Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀, tí a sì rí bọmi gẹ́gẹ́ bí ẹsẹ̀ Bíbélì ta kà, ó ti kú pẹ̀lú Jésù. Nígbà tí a bá sì gbé jáde, hallelujah, ó ti jí, ó ti wà láàyè nínú Jésù nìyẹn. Ó ti di ẹ̀dá tuntun, ohun tí àtijọ́ ó ti kọjá lọ. Kíyèsí, ohun Bíbélì sọ. Eléyìí túmọ̀ sí wípé láti lè wá jẹ́ kí eléyìí kí ó di mímú ṣẹ, a gbúdọ̀ wá súnmọ́ Ọlọ́run gidigidi. Kí ikùn wa kó má di Ọlọ́run wa o, kí ẹnu wa kó má di Ọlọ́run wa, ká má fi ẹnu ara wa, eyín ara wa, ká má fi gbẹ́ sàárè ara wa pẹ̀lú nǹkan tá à ń jẹ àti nǹkan tá à ń mu. Nígbà náà èèyàn ó máa mu oríṣiríṣi ẹlẹ́rìndòdò ṣá. Nígbà tí ó bá sí tí gbogbo ẹ̀ bá délẹ̀, Olúwa ràn wá lọ́wọ́ o. Gbogbo nǹkan díẹ̀ díẹ̀. Ìpìlẹ̀ Jésù Kristi ó ṣe pàtàkì. Nínú Jésù nìkan ni a sì ti lè pé. Olúwa yóò sì sọ wá di pípé. Ẹ jẹ́ ká share ẹ̀, ká máa fún pín, ká fìfẹ́ hàn sí kinní. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa rẹ̀ ní abala àríwísí, ká fi ránṣẹ́ sáwọn èèyàn. Ẹ jẹ́ ká subscribe. Olúwa ràn wá lọ́wọ́ o. Ẹ̀mí Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ara òfin tí wọ́n tún fọwọ́ kọ tó ń dà wọ́n láàmú nínú ìjọ nígbà náà ni tá bá wo ẹsẹ̀ 20 ìwé Kólósè orí 2 yẹn. Ó ní má ṣe fọwọ́ kàn, má ṣe tọ́wò, má ṣe fọwọ́ bà. Gbogbo èyí Yóò sì parun gẹ́gẹ́ bí òfin àti ẹ̀kọ́ ti ènìyàn. Tá a bá ka ẹsẹ̀ tó tẹ̀lé, òun ló sọ wípé agbo mọ̀fọ́kàn mọ́ ṣe, mo rò pé mo ti sọ fún wa. Ṣùgbọ́n nínú Jésù Kristi nìkan ni a ti lè pé mo pa òfin mọ́, mo ṣe, kò gbà wá là o. Ìgbàlà kò sí. Ó ní ìgbàlà kò sí lọ́dọ̀ ẹlòmíràn, ìwòsàn kò sí lọ́dọ̀ ẹnìkankan, lọ́dọ̀ Jésù nìkan, ọ̀dọ̀ Jésù nìkan nìgbàlà wà o. Ọ̀rẹ́, bàbá, ẹ jẹ́ ká sáré tọ̀ Jésù wá o. Jésù nìkan ló lè gbani nínú gbogbo nǹkan tá a bá ń là kọjá, nínú pẹ̀lú ìdúpẹ́ ni, pẹ̀lú ayọ̀ ni, nínú ìbànújẹ́ ni. Jésù nìkan ló lè gbà wá. Ẹ jẹ́ ká tọ̀ wá, yóò sì gbà wá. Ẹ̀mí láti lè pé nínú rẹ̀, Olúwa yóò fi fún wa ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká fi ránṣẹ́ sáwọn èèyàn kí á share ẹ̀, Olúwa yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí á gba àdúrà. Olúwa Ọlọ́run, a dúpẹ́ ọ̀rọ̀ yín tá a ti gbọ́ o. Ẹ̀mí láti lè jọ̀wọ́ ara wa fún yín, ẹ fi fún wa o. Nígbà tẹ́yìn yóò bá wá láti lè kó àwọn àyànfẹ́ lọ, ẹ jẹ́ ká lè bá yín jọba. Ǹjẹ́ ẹ jẹ́ à ń dojúkọ kan tàbí òmíràn, Olúwa ẹ ràn wá lọ́wọ́ o. Bàbá ẹ bá wa ṣe o. Ẹ jẹ́ kí á rí àánú yín gbà ní gbogbo ọ̀nà o. Jésù Olúwa wa, àmín. Ẹ ṣé o, a ó tún pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀.